Prophet Taiwo Òjó. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Today is your birthday. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Ìránṣẹ́ Ọlọ́run òtítọ́. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Bàbá wa nínú Olúwa ẹ mọ̀ kú ọdún. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Prophet Taiwo Òjó. Bàbá mi ẹni tọ́lọ́run pé tó rán níṣẹ́ tí ṣiṣẹ́ agbára mo kí ọ dáadáa bàbá rere. Àní ará èrò àbá ọdúpẹ́ pé o tún lọ́dún tuntun. Gbogbo tó ẹ̀ sísọ October pátá àyájọ́ ọjọ́ bí rẹ̀ máa ní. Dádì, ọ̀rọ̀ yìí tọ́pẹ́ lónìí bẹ́ẹ̀ mo tún jọpẹ́ lọ. We say happy happy birthday to you, ìránṣẹ́ Ọlọ́run òtítọ́. Prophet Taiwo Òjó. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Today is your birthday. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Ìránṣẹ́ Ọlọ́run òtítọ́. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Bàbá wa nínú Olúwa ẹ mọ̀ kú ọdún. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Prophet Taiwo Òjó, happy birthday to you. Bàbá mi ti jọ CAC Covenant of Mercy mo ké sí long life kẹ́pẹ́ fún wa. Ṣé bẹ́yìn lọ́mọ wọn lílógbò mọ́ṣọ́ ògbó mojúgùn. Ìránṣẹ́ Ọlọ́run òtítọ́ ẹni tọ́lọ́run pè tó rán níṣẹ́. Apá ọ̀yọ́kùn lé lọ́dún sí lónìí o, happy birthday to you. Happy birthday, Prophet Taiwo Òjó. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Today is your birthday. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Ìránṣẹ́ Ọlọ́run òtítọ́. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ. Bàbá wa nínú Olúwa ẹ mọ̀ kú ọdún. Ńlẹ́ ọlọ́jọ́ ayẹyẹ.